Nigeria needs prayer to survive economic hardship, says clergy, as Osun community holds special prayer.
Sàǹtìmílá agbègbè Kájọlà, àwọn ohun rere tó máa wọnú àdúgbò yìí láti àkókò lọ, ẹ̀ka sọ̀rọ̀ àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa agbègbè Olúwa sọ di mímọ́. Olúwa mú rẹ̀, Olúwa mú àpàdé fún rẹ̀.
A clergy, Pastor Daniel Agbolade, has said Nigeria needs prayer to survive the current economic hardship in the land.
Particularly Nigeria. And according to the Bible, he said we should pray for the peace of the Jerusalem. Those that love him will prosper. So, in as much we are still in Nigeria and we are born in Nigeria, they are my advice to the government or our leaders in all aspects is that let's have the Spirit of God in us. When someone have the Spirit of God, it's going to lead with fear of God. And out of that fear of God is implied that people under them, they will not suffer. And the second thing I want to employ us is that we should be prayerful. When we have the Spirit of God in us, we should be prayerful so that through our prayer, God will answer our prayer. Prayer still answered. Yes, I believe that. And there is a lot of testimony about it. Even other country, when you see them, you see them, they will always pray for their country. But not only prayer can be done for us to out of this hardship. Practically, we have to practice, or let me say, we have to practice what we are saying.
The founder of the Christ Apostolic Church, Mountain of Mercy and Praise, Kajola Owode Ede, Osun State, appealed yesterday at the maiden edition of the Interdenominational Prayer organized by Kajola Community Landlords Association, Kajola. Agbolade, who is the chairman of the association, said, "Nigeria is our country, let's pray for our prosperity." He also added that, however, he charged landlords and residents of Kajola community to spread love among themselves, stressing that where there is love, development will come in.
I advise every one of us that we should embrace love in everything we are doing. Let's embrace love. Through love, development will come. Through love, we gather in peace. This congregation is gathering of peace, is gathering of rejoicing. And if there is no love in us, it can never possible, because there is various people from various places, various character, various people from various towns. We gather together. Even there are some people, if we have some people that they are the different tribes, you know, their doctrine, or let me say, the kind of the lesson they have in them is go differ from each other. But through love, we unite together. So the first thing I want us to, let us embrace love. So through love, progress will come in every ramification. Thank you.
The Baale of Kajola, Alhaji Yunusa Kabiru Alade, while speaking on the challenges confronted by his subjects, called on network service providers to come to their aid by providing solutions to epileptic network services to ensure that residents of the community have access to network.
Ní gbogbo táyì gbé tí ọ̀rọ̀ community bá ṣẹlẹ̀, a máa yọrí bọ́rọ̀, a máa yọrí bọ́rọ̀, wọ́n máa lé ẹ̀dùn mọ́nà káàkiri. Lẹ́yìn tí ó sì jọ pé nípa ìlú ànílùú mi ìta àdárúkọ ìlú àti wáyé ẹ̀dẹ̀ náà ni. Nípa ilé, ilé tí kálukú wa tí ọbí wa sí náà ni. So èyí tó wá jẹ́ pé ẹ nílùú tẹ́ ẹ lè dárúkọ, ẹ nílùú tẹ́ ẹ lè dárúkọ, ibi tẹ́ ẹ wá gbé tẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run ti dá ẹ síbí, àti tọ́lọ́run ṣe fún yín, àti tẹ́ ẹ tàn mọ́ ní àti tẹ́ ẹ ní ibi ilẹ̀ máa lò lọ. Ẹ wá ń fẹ́ kí lọ síwájú bẹ nínú mi, Ọlọ́run wọlá mi mọ̀ mọ́. Gbogbo ibi tí orí yín wà àti ibi tẹ́ ẹ ti wá, Ọlọ́run jẹ́ kí lọ síwájú ọmọ bá. Ìlọsíwájú tí ń bẹ lọ́wọ́ yín báyìí, Ọlọ́run ní jẹ́ kó parẹ́. Èyí tí ẹ fọkàn sí nílọsíwájú, Ọlọ́run ṣe fún yín. Ìbámọ̀ bá ti wá gbé Kájọlà ti pẹ́, Ọlọ́run ṣe. Àwọn èèyàn wọn máa sojú kòkòrò pé ibi tẹ́ ń gbé ó sì déédéé ara yín látọ̀ ti wá kọ́lé síbí. Ọlọ́run wọlá mi Ọlọ́run ní báyìí nǹkan jẹ́. Torí pé wàláhì tí a bá ní parọ́, ẹ̀yin tẹ́ ìgbé ìlú lẹ́ nìlú.
Kò sí ìgbà kan tàbásìkò kan tí a máa ń gbọ́ ariwo pé wàhálà kan dé o, wàhálà kan dé o. Bàbá mi pásítọ̀ alága wọn ká gbogbo ẹ̀.
In their separate sermons, Pastor Olukunle Opeyemi and Sheikh Adewuyi Fatai urged members of the Kajola community to live in harmony and be their brother's keeper, encouraging them not to allow current economic hardship to disunite them.
Wọ́n ti ń sọ̀rọ̀ látara lórí fún àwọn tí wọ́n sọ nípa ìlú. Kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Àwọn náà ní kì í ṣe pé èrè lásán tó wá. Olóòtú wọn sọ pé tí 80% ẹ̀dá bá ti fẹ́ràn wáyé, ó 20% ó kúlẹ̀ fún ọmọ àti ọmọ àti ọ̀rọ̀ ọmọ àwọn ọ̀rọ̀. Bí a ti sọ ìyá, kì í ṣe pé 20% sí Kájọlá, 80% ló wà. Bẹ́ẹ̀ náà ló wà ní ẹgbẹ́, bẹ́ẹ̀ náà ló wà ní àwọn ọmọ nígbàgbọ́ pé ẹni tó bá ní nǹkan ṣe yóò máa lọ síwájú òun rẹ̀. Ẹ jọ̀ọ́, inú mi dùn pẹ̀lú Kájọlá púpọ̀ púpọ̀. Láti ìgbà tí a ti pé bàbá tí a ti sọ pé kó máa ṣàkóso, wọn ò fún mi ní problem rárá. Ẹ bá ń pàtó fún mi. Kò sí tó bá lè tó bá ti gbà báwo wá sí báwo wá sí báwo wá sí báyìí wọ́n ṣe lọ. Wọn ò rí, kò sí ìjà kan, kò sí wọ́n ìlera wọn. So fún díẹ̀ wọ́n sì sọ pé positive member ni wọ́n ní àwọn mìíràn testify sí pé positive member ẹ bá fọ́ látẹ̀wọ́.
Elder Olaniyo David Adeyemi, chairman of the Sombari Landlord Association, called on the Osun State government to provide more security for them to protect their lives and property. He also commended Kajola community leadership for ensuring that the spirit of love remained with them, which made them organize a prayer for the prosperity and protection of its members possible, and urged other community leaders to emulate them. Meanwhile, residents of the community also benefited from the free medical outreach organized by the leadership of Kajola Community Landlords Association.